Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ wò ó lénìí, níbo lọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ à ń jà láàrin ara wa, à ń gbé ara ẹni lọ sí ilé ẹjọ́, o ò bímọ fún mi, o bímọ fún mi, lágbo àwọn òṣèré tó mú Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó máa ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa pakuru mọ́ra wọn. Ibi tọ́rọ̀ dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ náà ó ti kọjá àlà, ó ti fẹjú kẹ̀kẹ́, etí ò dẹ̀ gbọ́dọ̀ dé sí i. Ẹ jẹ́ ká máa ro àwọn ọ̀rọ̀ mìíràn tá a máa sọ sí àwọn ẹ̀dá ẹgbẹ́ wa. Ìròyìn jáde káàkiri pé Alhaji Kollington Àyìnlá ó ti jáde kúrò láyé. Àṣé ìròyìn òfegè ni. Kí ló dé táwọn èèyàn ṣe ń ro ikú ro bàbá yìí? Àbí nígbà kan rí bàbá yìí ó farapamọ́ tó jẹ́ káwọn èèyàn máa rò pé bàbá yìí kò sí láyé mọ́ ni? Ṣùgbọ́n a dúpẹ́ wípé bàbá yìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n la àwọn nǹkan kan kọjá, àwọn èèyàn wo ló kópa pàtàkì nínú ìgbésí ayé bàbá yìí tí ayé wọn fi ní ìtumọ̀, tó fi di wípé gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri nípa wọn kò jẹ́ òtítọ́? Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá yìí, ohun tí bàbá yìí fi ojú rí. Ojú àgbà tó jìn ó ní ohun tó ti rí o. Ẹ jẹ́ kí n tún wá sọ di mímọ̀ fún yín wípé Sanyẹ̀rì ó máa ṣe bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ kan tó jẹ́ pé ọ̀rọ̀ yìí nítumọ̀ nípa àwọn tó ń ṣe skit, àwọn tí wọ́n ń dẹ́rìn pẹ̀kẹ́. Mọ̀ pé Sanyẹ̀rì náà adẹ́rìn pẹ̀kẹ́ àti òṣèré tíátà lòun, ṣùgbọ́n lénìí màá yànnàná kankan fún yín èyí tí Sanyẹ̀rì sọ, èyí tó fi sọ wípé àwọn skit maker wọ́n yàtọ̀ sí àwọn òṣèré. Wọ́n tún wá sọ di mímọ̀ pé ṣé kìí ṣe wípé àwọn skit maker yìí, ṣé kìí ṣe pé wọ́n máa lé àwọn òṣèré tíátà, ṣé kìí ṣe pé wọ́n máa lé wọn wọ̀gbẹ́ lọ? Gbogbo ẹ̀ máa yànnàná fún yín lénìí. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti gbọ́ wa. Ẹ káàsán ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti gbọ́ wa. Ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti gbọ́ wa, torí àwọn ọmọ ibi tí àsìkò dé dúró lápò ọ̀dọ̀ tí ni mo ṣe ní kínkín lápá bẹ́ẹ̀. Lénìí lórí ètò Lágbo Òṣèré, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí ni o. Ẹ dẹ̀ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òlọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín lórí ẹ̀rọ ayélujára TikTok. Àkọ́gbẹ́yìn o, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Lẹ́nìí, ẹ jẹ́ ká ti ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ọ̀rọ̀ kan náà tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Koko Zaria àti MC Olúọmọ tí mo fẹ́ jẹ́ kẹ́ di ọ̀rọ̀ yìí mú lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Ọ̀rọ̀ yẹn nítumọ̀ gan o, tó jẹ́ pé ìyàwó Koko Zaria ó ti dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀nà wo ló gbà tó fi dá sí ọ̀rọ̀ yìí? Màá yọ̀nà náà fún yín lẹ́ni gangan. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ rántí àgbà onífújì òǹkọrin ni Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn bàbá yìí, wọ́n jẹ́ àgbà olórin fújì tí a kò lè fọwọ́ rọ́ dànù sẹ́gbẹ̀ẹ́ lágbo orin fújì. Nígbà kan àwọn èèyàn ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri pé bàbá yìí dà, Barrister a kò rí mọ́. Àwọn èèyàn tí wọ́n jọ jẹ́ sàwáwò nígbà náà, ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ti lọ. Alhaji Kollington Àyìnlá wọ́n sì wà lókè erùpẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan rò pé bàbá yìí wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe aláìsí, wọ́n ti kú. Ṣùgbọ́n lótìtọ́ àti lódodo àgbà ti dé. Bàbá yìí wọ́n la àwọn nǹkan kan kọjá nípa ètò ìlera, kódà nípa àwọn ọwọ́ ìtọ́jú. Bàbá yìí náà wọ́n fi ojú wi àwọn nǹkan kan nípa ìtọ́jú. Láìpẹ́ yìí, nìkan bí ọdún tó kọjá mọ́ oṣù tí a wà yìí, làwọn èèyàn kan ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri wípé bàbá Kollington Àyìnlá dà, ṣé wọ́n ti kú ni, ṣé wọ́n ń gbé wọn pamọ́ fún wa ní igbá kan àwo kan áá. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn tó súnmọ́ bàbá yìí pé bàbá, àwọn èèyàn máa ti ń ro láabi sí yín. Mo máa ń rọ gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń ro láabi sọ́mọ lákejì, ẹ dẹ́kun àti máa ṣe irúfẹ́ ìwà yìí, torí pé ẹ̀yin náà àmọ́ ọjọ́ iwájú o. Tí ẹ bá tẹ̀ gbọ́ ẹnìkan kó jáde gẹ́gẹ́ bí gbajúgbajà tí wọ́n jẹ́, tí ẹ bá tẹ̀ rí wọn fóṣù 3, ìyẹn ò túmọ̀ sí wípé kẹ́ wá conclude lọ́kàn ara yín pé irúfẹ́ ni yìí kò sí láyé mọ́, kò jẹ́ nǹkan kan mọ́. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, bàbá Alhaji Kollington Àyìnlá wọ́n ṣe àwọn nǹkan kan nígbà ayé wọn tó jẹ́ pé gbogbo ìgbà la máa máa tọ́ka sí pé bàbá yìí ó ṣe lè dáadáa. Ẹ dẹ̀ mọ̀ pé àgbà ti dé. Bàbá yìí ló wá jáde sí gbangba wálíà lẹ́yìn ìgbà tí wọ́n gba ìtọ́jú gẹ́gẹ́ bí ètò ìlera wọn. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn láti yànnàná àwọn ọ̀rọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn ń gbé káàkiri. Ọ̀rọ̀ kí sí kan sínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí o, tí mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ wò lẹ́nìí kẹ́ dẹ̀dẹ̀ mú, torí èdè kan torí ọ̀la ni. Àwọn èèyàn wo ló ṣeré fún ẹ tí wò láǹfààní láti dúpẹ́ lọ́wọ́ wọn? Má gbàgbé o, kò máa dúpẹ́ fún àwọn èèyàn tó ti kópa rere nínú ìgbésí ayé ẹ̀. Àwọn èèyàn wo ló ṣe ìrànlọ́wọ́ fún Alhaji Kollington Àyìnlá? Ilé ìwòsàn gan ni wọ́n gbé bàbá yìí lọ fún ìtọ́jú tó péye. Ẹ wò ó, fọ́nrán tí ẹ fẹ́ wò yìí, òun ló máa ṣe atọ́kùn bóyá bàbá yìí ó la àwọn nǹkan kan kọjá àbí wọn kò la nǹkan kan kọjá. Báwo ni ìròyìn ṣe ń gbé káàkiri wípé bàbá yìí ṣì wà láyé? Ẹnu ọlọ́fà láti gbọ́mọta, ó yẹ gbọ́ fọ́nrán yìí láti mọ ohun tí bàbá Alhaji Kollington Àyìnlá sọ.
Gbogbo ọmọ Lagos State, à ń dúpẹ́ lọ́wọ́ yín. À ń fi àsìkò yìí, a fi ń fi nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, a fi ń fi hàn yín ní LASUTH Hospital lábẹ́ aláṣẹ Adétòkunbọ̀ ó Fábànwó. Ọlọ́run nìkan ló lè gbà yẹn lẹ́ o, àmọ́ wọ́n gbìyànjú fún mi torí mi bá ti mọ̀ sí láyé mọ́, àmọ́ ọpẹ́lọpẹ́ wọn. Alhaji General Kollington Àyìnlá, olórí gbogbo onífújì pátápátá, èmi ni mò ń sọ̀rọ̀ yìí, èmi ni mò ń sọ̀rọ̀ yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti rò pé mo ti kú ni, but LASUTH, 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 ọba ni wọ́n. Mo gbàtẹ́wọ́ fún wọn. LASUTH lábẹ́ bàbá wa Adétòkunbọ̀ ó Fábànwó, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ wo bí gbogbo bí ṣe rí, ẹ wo gbogbo bó ṣe rí, ẹ wo bó ṣe rí. Ẹ try. Gómìnà wa Babájídé Olúṣọlá Sanwó-Olú, mo kí ẹ̀yin náà o, àtìlẹ́yìn yín ni.
Mo dẹ̀ tí chief of staff náà, torí gbogbo àwọn tí wọ́n mẹ́kọ̀ọ́ dúró náà nìyẹn, àti àwọn commissioners pátápátá, àti gbogbo àwọn tó wà ní London, àwọn tó ń gbé yìí, tó ń gbé lẹ̀ yìí, tó ń gbé bí, gbogbo yín ni mo kí. Ẹ wá wo iṣẹ́ ribiribi tí LASUTH ń ṣe o. Ẹ wo iṣẹ́ ribiribi tí LASUTH ń ṣe o. Mo dúpẹ́ gbogbo ọmọ Nàìjíríà, mo dúpẹ́ fún yín. Ẹni tó lè wá kí mi, ẹni tí ò lè wá, ẹlòmíì ẹ̀ ó fowó ránṣẹ́ sí mi tí ń ṣe nǹkan kékeré. Mo dúpẹ́. Ẹ ní firú ẹ̀gbá o, ẹ ní firú ẹ̀gbá o, torí ọ̀pọ̀lọpọ̀ ló ti lérò pé ó ti kú. Bẹ̀tẹ̀ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. LASUTH, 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 LASUTH ó ra ẹ̀mí mi padà. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alihamdulilayi Rọ́bì Alamin. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ọba Ya Latif lórúkọ Alhaji Kọ́láwọlé Razak Ìlọrí tí gbogbo èèyàn mọ̀ sí Kollington Àyìnlá. Ẹ rí bí Ọlọ́run ṣe dóòlà ẹ̀mí wọn. Ẹ rí àwọn èèyàn tí Ọlọ́run lò fún wọn láti rí pé wọ́n wà láàyè, wọ́n wà láàyè ara wọn pẹ̀lú ìlera pípé. Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé àwọn èèyàn wọn ni wọ́n ti ṣoore fún wọn náà, ṣé wọn náà ti dúpẹ́ lọ́wọ́ wọn? Bí ò bá ṣe irúfẹ́ ohun tí Alhaji Kollington Àyìnlá ṣe yìí, ó ti rólé apá kan dápá kan sí nìyẹn. Torí pé lọ́nà kan tàbí lọ́nà kejì, àwọn tí wọ́n ti kópa rere nínú ayé rẹ, wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún ẹ. Ẹ̀yẹ láìpẹ́ yìí là ń sọ̀rọ̀ ìyá níwẹ̀ wípé àwọn náà wọ́n pa wọ́n tì, ṣùgbọ́n wọ́n jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Kúnlé Afod tóun náà dìde ìrànlọ́wọ́ fún ìyá yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti fún ìyá yìí ní owó tó tó ₦1.2 million lẹ́nu ìgbà tí Kúnlé Afod ṣe àbẹ̀wò sí ìyá níwẹ̀ yìí? Ẹ rí bí àwọn èèyàn ṣe dìde ìrànlọ́wọ́ fún wọn. Tomijé tomijé ni ìyá níwẹ̀ fi ń sunkún tó fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn yìí tí wọ́n kópa ribiribi nínú ayé ẹ̀. Ó tún sọ wípé látìgbà tóun ti ń ṣe iṣẹ́ tíátà yìí, tóun ti ń ṣe àwọn iṣẹ́, òun ò ṣe àṣeyọrí rí. Ìbá láǹfààní láti mú fọ́nrán yìí wá fún yín, ṣùgbọ́n torí nǹkan kan bí nǹkan míì ni kò ní jẹ́ kí n mú wá fún yín. Ṣùgbọ́n jẹ́ kí n ṣàlàyé fún yín ọ̀rọ̀ tí ìyá níwẹ̀ sọ ń bẹ̀. Ó dúpẹ́ gidigidi gan lẹ́yìn tí ìyá yìí rí 1.2 million gbà lọ́dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀. Ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí la fi ń ṣe ìwúrí fún àwọn ènìyàn láwùjọ lágbo òṣèré nípa àwọn àgbààgbà yìí. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fi ọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn. Ẹ̀rí bí wọ́n ṣe ṣe ìrànlọ́wọ́ fún Alhaji Kọ́láwọlé Razak Ìlọ̀rí Kollington Àyìnlá. Ẹ̀rí bí wọ́n ṣe bá wọn gbé ètò ìlera wọn lárugẹ. Ẹ̀rí pé gómìnà kópa níbẹ̀. Ẹ̀rí àwọn èèyàn jàǹkànjàǹkàn tí àwọn bàbá yìí mẹ́nubà tí Ọlọ́run lò fún wọn láti jẹ́ kí wọ́n wà láàyè ara wọn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó yẹ káwa náà máa ṣe fún àwọn àgbà. A mọ̀ wípé nígbà ayé wọn tí wọ́n sì jẹ́ olórin gidi tí wọ́n ń kọrin fújì yìí, gbogbo ala máa ń sọ̀díwùkẹ́ sí gbogbo ijó wọn yìí. A máa ń jó, kódà àwọn ẹlòmíì wọ́n lè rin máìlì 10 torí wọ́n fẹ́ lọ wo Alhaji Kollington Àyìnlá. Bẹ́ẹ̀ náà ni ti ìyá níwẹ̀ yìí, kò sẹ́ni tó máa wo ìyá yìí nínú sinimá àgbéléwò tó ò ní sọ wípé àgbàlagbà lẹni tí ń sọ̀rọ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti nígbà náà wọ́n lè ti má dàgbà o, ṣùgbọ́n tálẹ́ǹtì kan ṣoṣo tọ́lọ́run jogún fún wọn yẹn, tẹ́ bá gbóhùn wọn lásìkò yìí, ẹ rí pé natural voice ni voice yẹn. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ nínú sinimá, bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ̀rọ̀ nínú live ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé. Ìyá níwẹ̀ wọ́n ti rí àánú gbà, kódà níbi tí wọ́n ti lọ jíṣẹ́ owó ₦1.2 million yìí fún ìyá níwẹ̀. Wọ́n tún sọ fún ìyá níwẹ̀ níbẹ̀ wípé location méjì ni wọ́n ti pe Kúnlé Afod sí pé báwa mú ìyá níwẹ̀ wá o, a fẹ́ ṣe àmúlò wọn nínú sinimá wa tó ń bọ̀ lọ́nà. Kúnlé Afod dẹ̀ sọ di mímọ̀ pé òun fúnra lára òun, òun á gbé ìyá níwẹ̀ débẹ̀ lẹ́yìn tó tún fún wọn ní owó tán. Ẹ wo gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ ohun ìwúrí tó jẹ́ kí a máa rí láwùjọ àwa òṣèré, tó jẹ́ pé ó jẹ́ ohun tí ó ṣe tọ́ka sí pé lótìtọ́ àti lódodo àwọn àgbà òṣèré yìí, ìtọ́jú ó ń dé bá ìgbésí ayé wọn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbòmíì.
Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti Alhaji Kollington Àyìnlá. Alhaji Kollington Àyìnlá, wọn ò kú o, wọ́n sì wà láàyè o. Ẹ má bá wọn gbèrò yẹn lẹ́jẹ̀ kiri o. Ẹ̀yin tẹ́ wo fọ́nrán yìí tẹ́ gbọ́ dáadáa, òun ni mo tún wá fún yín tẹ́ tún gbọ́ yìí o. Ibi tí ọ̀rọ̀ Ìyáníwẹ̀ dé, tí wọ́n ṣe àwárí Ìyáníwẹ̀, tí ọba bá mi fi hàn yín, ẹ rí Ìyáníwẹ̀ dáadáa. Ọ̀rọ̀ tí Ìyáníwẹ̀ sọ, tomijé tomijé ló fi sọ ọ̀rọ̀ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi gbàgbọ́ pé àyípadà rere tí ó ti dé bá Ìyáníwẹ̀ yìí àti ìlera pípé tó ti dé bá Alhaji Kollington Àyìnlá yìí kò ní fi ayé wọn sílẹ̀. Ẹ túbọ̀ máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn yìí, torí àwa náà ẹ̀hẹ́n òun lè rí yìí. Ibi tí Kúnlé Afọ́d ti kọ́kọ́ rí ìyá yìí, òun lè léyìí. Lẹ́yìn tí wọ́n wá ṣe ìrànlọ́wọ́ fún ìyá yìí tán, ohun mèremère, ohun ìdùnnú ló ti ń ṣẹlẹ̀ sí ìyá yìí látàrí bí àwọn èèyàn ṣe dìde ìrànlọ́wọ́ fún wọn. Ẹ ṣe àdúpẹ́ pé òkun. Ẹ jẹ́ ká lọ sàn án síbi tó kàn. A máa ń sọ̀rọ̀ nípa Ọláníyì Àfọ̀njá, ṣé ẹ rántí ẹ̀ dáadáa? Kamilu Kọ̀ǹpó, ẹ rántí òun náà? Ó wà lára àwọn nǹkan tá a máa fi ń wọlé sókè ètò yìí. Wọ́n wà lára àwọn tó bá wà endorse ẹ̀ ń pé káwọn èèyàn máa wò ó. Ẹ mọ̀ pé tí ẹ bá rí Sanyẹ̀rì Ọláníyì Àfọ̀njá nínú eré kan, ẹ rí Kamilu Kọ̀ǹpó, ẹ rí òun náà nínú sinimá. Ọ̀rọ̀ àwọn méjèèjì ó dàbí ọ̀rọ̀ Mr Latin àti Bàbá Sùwé nígbà náà nìyẹn. Tẹ bá ti rí Bàbá Sùwé báyìí, ẹ máa rí Kamilu Kọ̀ǹpó, ẹ máa rí Mr Latin náà pẹ̀lú wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé wá dúdú yìí, Sanyẹ̀rì ó sọ àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Kamilu Kọ̀ǹpó. Ó tún wá mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kan, kódà ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú Ọ̀yọ́, wípé oyè kan táwọn bá fẹ́ jẹ oyè kan, tí ẹni tó bá jẹ oyè ní ìlú Ọ̀yọ́, ó gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan. Kí ni Sanyẹ̀rì sọ nípa rẹ̀? Ẹ gbọ́ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ibi tí Sanyẹ̀rì ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ sílẹ̀. Kò wá sọ síbẹ̀ nìkan, àwọn méjèèjì rèé, ẹ rí pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Kò wá sọ débẹ̀ nìkan, ẹ mọ̀ pé a ní àwọn skit maker, àwọn yẹn kí wọ́n gé fọ́nrán kékeré, kí wọ́n ṣe é, kí wọ́n fi pa àwọn èèyàn lẹ́rìn-ín làwọn yẹn yàn láàyò. A dẹ̀ ní àwọn gbajúgbajà òṣèré, àwọn tó ń ṣeré tíátà. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, under Amúlùúdùn, abẹ́ Amúlùúdùn Entertainment ní gbogbo wa wà. Ṣùgbọ́n nígbà kan láìpẹ́ yìí, àwọn èèyàn wá ń sọ wípé ṣé kì í ṣe wípé àwọn skit maker yìí, àwọn adẹ́rìnpẹ̀kẹ́ yìí tí wọ́n ń ṣe nínú fọ́nrán, ṣé kì í ṣe pé wọ́n máa fi ọwọ́ rọ́ gbogbo àwọn òṣèré tíátà tó jẹ́ pé adẹ́rìnpẹ̀kẹ́ láwọn náà, ṣé kì í ṣe pé wọ́n máa fọwọ́ rọ́ wọn dànù sẹ́gbẹ̀ẹ́? Ṣèbí ẹ̀rín lẹ kúkú pa wá, àwa kúkú wá mú ẹ̀rín yẹn lókùnkúndùn, àmú aṣọ di sinimá, adẹ́sì ń ṣe àtúnpà àwọn èèyàn lẹ́rìn-ín. Èwo wá ní kí ẹ̀ yàtọ̀ sí wa? Sanyẹ̀rì tú àwọn àṣírí kan nípa ìbáṣepọ̀ tó wà láàárín àwọn skit maker àti àwọn òṣèré gangan, ọ̀nà tí wọ́n fi ń gbà ṣe ìrànlọ́wọ́ fúnra wọn, ọ̀nà tí wọ́n fi ń gbà ṣe ìpalára fúnra wọn. Ó tún mẹ́nuba ìbáṣepọ̀ tó wà láàárín òun àti Kamilu Kọ̀ǹpó. Kí ló sọ nípa àwọn oyè ní ìlú Ọ̀yọ́, ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ jàre? Ẹ gbọ́ ohun tí Sanyẹ̀rì sọ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí.
Ẹ dárúkọ yẹn, high chief máa ń póríṣiríṣi. Àwọn kan lè máa pera wọn ní àwọn high chief kìíní kan tó jẹ́ pé ọmọ ọ̀dọ̀ ni lọ́dọ̀ ẹlòmíì.
Àìṣe fún bì kan ló ṣì fún ní níbòmí.
Ló sì fún ní bòmí, òun nìyẹn.
Sẹ́ǹsù náà
ibi tí àṣẹ àmì Jésù ní ibi tí èèyàn bá ti wá fẹ́ jẹ́ high chief ní Ọ̀yọ́ Aláàfin, ọ̀nà bí Aláàfin ní lọ, ọmọ wèrè tí ó sì jẹ́ Aláàfin tí ó gbẹ́kẹ̀lé nǹkan ọ̀run ní lọ́ba.
Tó ẹ̀yin ní ìtẹ́ gbẹ́kẹ̀lé.
Irọ́ lẹ́yìn ọjọ́.
Ajíbèwé yìí strong, mo mọ̀ yín bí like 15 years back.
15 years.
Lẹ́yìn pé ẹ̀kọ́ ní bọ́dì pé ẹ̀kọ́ jẹ̀bàyó, ojú yẹn ò change, kí lẹ̀ ń lò?
Ìlà ni, ìlà tó wà ń bẹ̀ ni ò jẹ́ kó change, kò lè change o. Face mi ò lè di tẹlómi. Mi ò gbé wá báyìí láti ìgbà tí mo ń bọ̀ àṣà yìí, àmọ́ máa gbé lọ báyìí.
Ó ṣe Ọlọ́run.
Òbójú mi jẹ́, wọ́n ti bójú tiwa jẹ́ àbí?
Èmi kàn mọ̀ sọ bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Mi sọ bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Ọwọ́ mi rẹ lókè.
Kò sí wọ́n ti bójú tiwa jẹ́. Àṣà ni àti ṣe.
We thank God because àṣà yẹn náà ni ló jẹ́ ká máa mọlé. Ẹ torí bẹ́ẹ̀ ṣe wà yìí, àmì ìdánimọ̀ ti wà lára yín.
Mo mọ̀.
Àwọn tó kọlà náà ẹ̀ adúpẹ́ torí wọn ò lè sọ lẹ́nu.
Ìbàjẹ́ ó dẹ̀ wà ní Ìbàjẹ́ dẹ̀ wà ní nígbà tí wọ́n fi ń kọlà gangan tá a gbọ́ nínú tàn, ẹni tí ò bá ti kọlà, wọ́n máa ń bò ní pé aláìrówó kọlà lẹ́ẹ̀kẹ́.
Wọn á ní ara fáàrí.
Àmọ́ nígbà tí wọ́n kọlà fáwa tá a gbọ́njú bá là nígbà tí a wà ní kékeré o, inú mi dùn pé mo kọlà. Àmọ́ nígbà táwa dẹ́kọ̀ tó wá bẹ̀rẹ̀ sí sọ wá lórúkọ tí àti bàbá ò sọ wá, ẹlòmíì lè pàdé wa lójú ọ̀nà kó ní ọbú gègé, ọbúlà, òjẹ́là, òhàlà.
Ṣé wàá mọ ibi tó ti dà? Wọn ò lè ṣì yín mú fẹ́ lómi. Irú àwọn abáyé wọn ní méjì méjì lọ́lọ́run dáyàn, kò ń ṣe méjì méjì lọ́lọ́run dáyàn níbi tiyín.
Ẹyọ kan lọ́lọ́run dè mí. Ẹ lè sọ bí tọ́lọ́run dẹ́ lómi sí torí o lè sì kejì mi o, ó lè má jẹ́ Nàìjíríà o, kó jẹ́ dá síbòmí o, àmọ́ èmi nìkan ní Nàìjíríà.
Standard tó ó dà. Ẹ jẹ́ ká wo iṣẹ́ yín, comedy, because mo rí i pé ta fi ṣíde ètò yìí gan, comedy ò ní láti ṣe kí èèyàn dẹ́rìn pòṣónú, ò ní láti ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ọ̀rọ̀ àwọn àṣàmọ̀ tá à ń pa yìí gan, comedy ni. Báwo lèèyàn ṣe lè dá natural comedy àmọ́?
Bí èèyàn ṣe lè dá mọ̀, èèyàn ò lè tètè kọ́kọ́ dá mọ̀. Ẹni tó jẹ́ comedian gan, ó possible kó má dára ẹ̀ mọ̀, kó má tètè dára ẹ̀ mọ̀.
Dára ẹ̀ mọ̀.
Ṣùgbọ́n tó bá ń tó àwọn àárín kan, tó bá sọ̀rọ̀ láwùjọ, àbó nǹkan jọmọ́ nǹkan eré, àwàdà tí ẹ máa dá yàtọ̀, tó jẹ́ pé tó bá sọ̀rọ̀, ẹlòmíì arẹ́rìn á ṣubú, ẹlòmíì á mumi, omi á fẹ́ pa lórí, á wò pé, ah, ọmọ yìí, bọ̀bọ̀ yìí máa jẹ́, ah, ọmọ yìí ó fọ́ọ̀nì gan, ó yẹ kó máa lọ bá wọn ṣe tíátà ni o.
Ó fi wéra wọn.
Àwọn èèyàn á ti máa ti tíátà sí láti gbà yẹn wípé bóyá ó lè jẹ́ ọ̀nà tó máa fi jẹun. Ṣe mọ̀ pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa nílé, ẹ jẹ́ ká gbà pé gbogbo wọn kọ́ ni wọ́n ní, àwọn òbí wa ni mo sọ o, ni wọ́n ní àǹfààní àti lọ léèwé. Àmọ́ wọ́n ka ọgbọ́n orí. Tán bá ti rí ọmọ kan tó ń rìn nípasẹ̀ nǹkan kan, tán mọ̀ pé kíní yìí, nǹkan báyìí lórí ẹ lọ bí iṣẹ́ tíátà, wọ́n ti gbàgbé wípé tíátà, acting, afẹ́kọrin àti àwọn nǹkan míì míì díẹ̀díẹ̀ ló kó sí lábẹ́ Lábẹ́ òrùlé yẹn.
Lè já lábẹ́ òrùlé yẹn.
Àwọn entertainer míì tó ń wà tó jẹ́ stand up comedian, ǹjẹ́ àwọn ń wá di tíátà? Comedian náà dẹ̀ làwọn náà.
Ìmí inú wọn dẹ̀ tún mórí kọ, a tún máa fi orin ṣe comedy.
Bẹ́ẹ̀ ni, àwọn kan comedian làwọn náà, wọ́n ní content creator làwọn, skit maker làwọn, ẹ máa rẹ́rìn náà ní tẹ́ bá wò. So nígbà yẹn náà máa sọ pé ẹ kọ́ máa lọ tíṣẹ́ tíátà, àmọ́ skit maker tó bá sọ pé òun kì í ṣe oní tíátà lásìkò tá a wà yìí.
Àmọ́ ṣọ́n kì í ṣe oní tíátà ni, under umbrella entertainment náà lọ wà.
Tí wọ́n bá ti ṣe fíìmù.
Òkè ìyàtọ̀ ẹ̀
Ẹ nígbà tí wọ́n bá ṣe fíìmù nǹkan.
Ẹ but skit making náà, content náà, fi ọmọ ìyá fíìmù náà ni.
Ẹ wọ́n kàn fẹ́ pa yín lẹ́rìn àti kọ́ yín níwọ̀nba ọgbọ́n díẹ̀ ni. Ẹni tó bá fẹ́ wo fíìmù yóò fi time ẹ̀ lẹ̀.
Àwọ̀ 1 hour 49 minutes àbí 2 hours ẹ̀ jẹ́jẹ́.
Á wò.
Tí wọ́n yẹn, wọ́n ti gé gé gé, wọ́n ti ṣaládàá, ó ti kó bí 3 minutes, 5 minutes.
Àwọn audience wọn dẹ̀ ti mọ bọ́n ṣe. Kò dìgbà tá a bá ṣe máa ń pín scene one, scene three, scene kìíní kan, àwọn lè ya gbogbo ẹ̀ ní scene kan, ó dẹ̀ máa yá àwọn tó fẹ́ kan wò.
Àmọ́ lórí skit content creation, skit making tẹ mẹ́nu báyìí, ó dà pé àwọn skit makers yẹn ti fẹ́ máa, mí lè sọ pé wọ́n fẹ́ máa figagbága, kò possible because lẹ́yìn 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 ni skit making dé. Àmọ́ àwọn èèyàn lérò wípé, ah, nǹkan táwọn òṣèré yẹn ṣe ní 2 hours àti wò láàrin 5 minutes, ṣé kò bá ọjà jẹ́ fúnra wọn?
Ah, ó ń bọjà jẹ́ o, ó ń bọjà jẹ́ o. Èmi ti mo ó dàbí pé mo ti róye kìíní yẹn díẹ̀ tipẹ́.
Ẹ ṣáà wò.
Ṣe mo pé àwọn kan làwa bá ń bẹ̀.
Lóòótọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n wà ń bẹ̀ náà lé ní wọn, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kán kúrò ń bẹ̀.
Àmín.
Ẹni tí ò bá ti gbàdúrà kí aṣáájú òun ó ṣubú, òun náà ò ní ṣubú.
Lóòótọ́.
Àwọn táwa bá nídìí iṣẹ́ tíátà tó jẹ́ comedian, a mọ̀ pé bá a ṣe bá tó ń ṣe, àwa náà kàn òǹkàlùkù lè fa iyọ̀ àti epo sí tiẹ̀ tó máa fi dàbí pé comedy eléyìí ó dá dúró.
Ó dùn
But àwọn skit maker náà tán dé náà, ìyẹn ò míì pé bóyá wọ́n ṣèkì àwọn tó jẹ́ comedian tó ní fíìmù, because wọ́n máa ń feature wa. Wọ́n ń feature wa, àwa náà lè feature wọn.
Ìyẹn ni pé wọ́n lè dá ṣe.
Ó wọn lè dá ṣe. Ó túmọ̀ sí pé tán bá ṣe lọ wájú, tán bá ṣe lẹ́yìn, àwọn náà tún máa ń fẹ́ bá wa tá a tó wà ní nínú ilé yẹn, wọ́n máa ń fẹ́ bá wa ṣe.
Kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn.
So social media nìkan kò fún ẹni tó bá jẹ́ entertainer tó ṣe pé bóyá ó kàn wá way out o, Òun máa fẹ́ máa move sí ni pé ok, àwọn èèyàn tó ń wò mí tẹ́lẹ̀ orí social media ni, alright, ẹ jẹ́ kí n ní fans náà lórí ilẹ̀ lẹ̀. Tá a bá ní lágbájá ní access pé àwọn èèyàn ti ń lo fóònù tó pọ̀ gan-an, tó dẹ̀ ń access sí àwọn nǹkan láti máa rí ń bẹ̀. Àwọn ìyá, àwọn mọ́mì mi tó ń tepo, irú ìyá níyì tó ń tẹ̀yìn yẹn, ṣé ó lè lo Android phone?
Ah, tàná sọ bẹ́ẹ̀ ni o.
Ṣé bàbá níyì lè lò? So tá a bá lò tí máa kọ́ wọn ń bẹ̀, ibẹ̀ náà máa lọ. Jọ́ tí mi bá ti sí ń bẹ̀, wọn ò ní wulẹ̀ lọ bẹ̀.
Tí ìyá níyì bá dẹ̀ close, ó ń padà bọ̀ níwájú tẹlifíṣàn torí ó máa wá Africa Magic.
Ẹ torí ẹ yẹn nìkan lèmi ò lè yẹn. Ìyá níyì, wọ́n lè má lè fi yẹn ṣeré, àti bàbá níyì, torí wọ́n mọ̀ yìí pé àwọn kọ́ làwọn máa control yẹn. Tí wọ́n bá ti parí ìkan, wọn á tó bẹ̀rẹ̀ mi.
Ọgbọ́n yóò ní fi yín lẹ́sẹ̀. Alẹ́ ń gbé mi débẹ̀, ya taking me there, ya pay my transport money to reach there.
Ok.
Kódà ẹ jẹ́ ká wá.
Láti lè dé iṣẹ́ àwọn ọ̀hún ní skit maker, kéèyàn dé wọn ní, kéèyàn dé iṣẹ́ wọn ládé. Àwọn náà ń gbìyànjú o, wọ́n ń try o. Nǹkan tẹ́nìkan kọ ní 2 hours láti fi kọ́yàn lọ́gbọ́n àti láti kọ́yàn lẹ́kọ̀ọ́, ẹlòmíì ń kọ́ 5 minutes, ẹlòmíì á kọ́ ní 15 minutes, ẹlòmíì á kọ́ 20 minutes. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bí èèyàn bá ṣe rí tó ń kálukú sí ló ṣe máa fún wọn ní rank sí pé ah, ẹ̀yin ẹ gbìyànjú, ẹ̀yin eléyìí, ẹ̀yin lẹ̀ ń gbìyànjú, ó dáa, mú pa gbogbo yín pọ̀, ẹ gbìyànjú.
Máa fún wọn lóṣùwọ̀n sí.
Gbogbo wa ń try ni, Ọlọ́run ni kó gba ìgbìyànjú wa.
Àmín. Ẹ wá jẹ́ ká wò ìgbà tí ẹ bẹ̀rẹ̀ ní industry. Mo ti wo interview yín kan rí tẹ ní olùtọ́nà, iṣẹ́ olùtọ́nà lẹ fi bẹ̀rẹ̀, pé ẹ̀ ń tọ́nà ní set and all of that. Ìgbà tí, if I'm very correct about that interview, pé bóyá actor kan wà lọ́ní àsọyẹ ìwọ náà lè pa wá lẹ́rìn, ó yá, bọ́ síbẹ̀ ṣe and all of that. Ṣé bẹ́ẹ̀ I'm correct?
No.
Okay.
Ẹ èyí tó correct mẹ́ẹ̀ ni pé àtàná rí bẹ́ẹ̀ ni.
Bọ̀ kò ṣe iṣẹ́ iná títàn lẹ fi wọ industry.
Òun kọ́ la fi wọ́ bẹ́ẹ̀ o.
Káwọn èèyàn lè clear notion yẹn.
Ẹ̀hẹ́n, láti lè clear ẹ̀, mo àwọn èèyàn sọ fún mi pé mo ní talent. That was then. Torí mi ò lè mọ̀, òun ni ló jẹ́ kí n sọkọ́ sọ pé èèyàn lè ní talent kéèyàn máa mọ̀ Kó jẹ́ pé àwọn èèyàn náà máa ṣe máa rí i pé ah, kíní yìí ti ń pọ̀ kọjá ẹni yẹn, dẹ̀ lè má tí ì tún bá ríra ẹ̀ náà tí wọ́n á fi máa ti lọ pé lọ bó ṣe máa lọ bá wọn, kúkú lọ máa lọ bá wọn ṣe nǹkan báyìí.
yẹn kó máa dà mọ̀. Ó ṣèmi náà rí. Àti mo ṣiṣẹ́ ní bank, tí mo ṣiṣẹ́ ní advertising agency, wọn jẹ́ lọ darapọ̀ máwọn ní tíátà kó tó sọ̀rọ̀ kan, àwọn èèyàn ti rẹ́rìn-ín, tíátà bá wò.
So mi ò èèyàn lè má rò bẹ́ẹ̀, kó kàn jẹ́ pé Ọlọ́run ló kàn máa dé. Èèyàn kàn rí i pé èèyàn ní kọlọkọlọ débi tí wọ́n ti ń ṣe tíátà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ṣe rí. Ọ̀rẹ́ mi kan ló ní pé kí wọ́n á lọ join ni, mo dẹ̀ join ẹ̀.
So a jẹ́ pé kò ń ṣe pé iná títàn lọ fi wọ tíátà.
Iná kẹ̀.
Wọ́n kọ̀ tán náà rí ń bẹ̀.
Nítorí wípé ká bá lè máa rí owó láti fi lè máa mú pé kò ní dàbí pé alọ̀dọ̀ bọ̀dá kan, ẹ fún wa lówó, a fẹ́ lọ fi ṣe tíátà tán, mọ́ tíátà bóyá ó máa yọwọ́ àbí kò yọwọ́, tán máa sọ̀rọ̀ sí wa lọ́dọ̀ àǹtí kan.
Fine boy. At least bọ́n sanwó factor, wọ́n á ṣàsanwó crew.
Àbí mo lè ní kíyà níyì mo wá kí n mú lóko tíátà, wọ́n ní fún mi.
Láti ẹni dá yín lò.
Torí wọ́n máa wò pé ta ni role model táwọn fẹ́ fi wò ní wò pé Ọlọ́run jáyé mi, àwọn ọmọ mi ó dàbí ayé lágbájá.
Kódà, ta ni role model yín tẹ́ ẹ sọ fún ya níyì ńlẹ pé ẹni yìí ni mò ń wo àwòkọ́ṣe? Torí àwọn comedians pọ̀. Nínú àwọn comedians àti àwọn Baba Sala, àwọn Jacob Papilolo, Paluwẹ, Baba Suwe of blessed memory, Lanko, Ọmọọba Dubai, èrò pọ̀. Èwo lẹwà àwòkọ́ṣe wọn?
Gbogbo wọn ni, torí gbogbo wọn ni wọ́n ní àríkọ́gbọ́n ìwà, wọ́n dẹ̀ tún ní àríkọ́ṣe. Ọlọ́run ló ní star lọ́dọ̀. Ògo tọ́lọ́run bá kọ́ pé èèyàn máa gbé wá látọ̀run ẹ̀ ló máa lò láyé o. Kò ṣe pé bóyá ẹnìkan orúkọ ẹ̀ pọ̀, ẹnìkan orúkọ ẹnìkan kéré. Àmọ́ tó bá ti tí n bá ti lè rí ẹni rí pé ah, ọ̀gá mi lè ní lẹ́nu iṣẹ́ tí mò ń ṣe yìí, tó dẹ̀ jáwádà náà ń ṣe, ah, tí n bá ti rí wọn, màá kí wọn ẹ̀kúṣẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni tí mi ò ní access sí ni, màá kàn máa wò ó, màá má kàn wò náà ní. Àmọ́ ẹnìkan tí mo like, tí mo dẹ̀ wo àwòkọ́ṣe wọn dáadáa, tí mo wo àwòkọ́ṣe wọn dáadáa, àwọn comedians pọ̀, yes, comedians pọ̀ níwájú Ọlọ́run àtìyàn.
Dáadáa, emphasis. Lóòótọ́, I agree.
Ṣùgbọ́n mo like Bàbá Òtòló gan, Mustapha Bakare ẹ Bakery yá, mo like Bàbá Òtòló gan.
Ọ̀rọ̀ ẹnu ni comedy wọn, facial expression comedy ni.
Kọ́lọ́n kò fi ọrùn kẹ́ Bàbá Sùwé. Bàbá Sùwé ló pè wọ́n Lọ́dún náà lọ́hùn tó sọ fún wọn pé, "Ah, ọmọ Sanyẹ̀rì yẹn, tó bá ti ń grant any interview, Mustapha dẹ̀ ló máa ń pè nọ́mbà torí set ni wọ́n pé Mustapha, ah, ọmọ Sanyẹ̀rì yẹn mà ní ìwọ mà ní role model ń." Bàbá yẹn wá gba aago wọn wá pè mí, wọn á ní ó ṣe rí nìyẹn sá láyé Fàdèyí, ẹ̀yin ò máa wá ni.
Eégún mọ ni èèyàn mọ́.
Ẹ̀yin àti bàbá Òtòlò, a máa ń wo àti Òjògẹ́.
Òjògẹ́.
A máa ń wo ẹ̀yin méjèèjì àti bàbá àti Aláràn, ṣùgbọ́n aláǹfààní àti súnmọ́ yín, àmọ́ mo like yín gan. Àwọn á ní so láti gbà yẹn ó wá fáwọn ṣe role model di sìn. Wọ́n ń sọ yẹn níjọ́ tí mo lọ bá wọn act ní area Ẹgbẹ́dá side.
Tán, ó dà, ẹ wá jẹ́ ká wo ní industry yìí, tá bá ní ká wo àwọn tó ń ṣe comedy náà, méjì méjì ló máa ń sábà múra wọn at a time. Téèyàn kan bá wá, ó lè jẹ́ pé Baba Sùwé àti Latin, ẹ̀ tún rí bóyá bíi Papilolo àtèèyàn kan, ẹ̀ tún rí Kamilu àti Kọ̀ǹpó, ẹ̀ tún rí àwọn orúkọ tá à ń dancing ló dífá fẹ́yìn àti Kamilu náà, cause ìgbà kan náà lẹ́jọ́ ẹjọ́ ṣe fún ẹjọ́ funny, ẹjọ́ kí n sọ pé ẹjọ́ dìde. Ìrìn àjò yẹn lè yàtọ̀ bọ̀ ní dídánimọ̀. Tá a bá ti rí Sanyẹ̀rì, àmọ̀pá máa rí Kọ̀ǹpó.
Ẹ ṣẹ̀rí, ẹ mọ̀ pé béèrè béèrè kan lẹ́ẹ̀kan pé méjì méjì lọ́lọ́run dá yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi wá fi ṣàbí fi ṣeré lẹ́ẹ̀kan pé mo dára mi mọ̀, àwa lè sọ pé nílùú mi o, a lè rẹni tó máa jọ Sanyẹ̀rì tó máa ní èkejì Sanyẹ̀rì rè níwájú Ọlọ́run àti èèyàn. Ọ̀rẹ́ mi gangan ni Kamilu o.
Kẹtó wọ tíátà.
Ọ̀rẹ́ mi lárí no inú tíátà láti pàdé.
Inú tíátà lẹ ti dọ̀rẹ́, ok.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi ni Adékọ́lá Tìjàní, ọ̀rẹ́ mi láti bíi 1994.
Kò rí kò sùn náà nìyẹn, kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Òun rẹ ti gbọ́ yẹn, ẹ rí ọ̀rọ̀ bó ṣe lọ lẹ́nu Sanyẹ̀rì, bó ṣe já gerege dáadáa. Èmi lérò wípé ẹ ti rí àwọn nǹkan kan mọ̀mọ́mọ́ mú wá fún yín ni láti tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan tó ṣókùnkùn lójú àwa ọmọ ẹ̀dá lókè erùpẹ̀ tá a mọ̀ nípa amúlùúdùn, tá a mọ̀ nípa entertainment industry. Mélòó ni mo fẹ́ kà nínú eyín adépèlé àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n tí Sanyẹ̀rì mú jáde nínú ọ̀rọ̀ tó sọ yìí? Ìbádárakẹ́ dìímù bẹ̀rẹ̀ láti ibi tó ti sọ wípé àwọn tí wọ́n bá fẹ́ jẹ oyè ní ìlú Ọ̀yọ́, ẹ̀rí pé ìyẹn náà ó ṣe rẹ́gí lẹ́nu ẹ̀. Ó tún wá sọ àwọn ọ̀rọ̀ kan wípé ohun tọ́lọ́run bá ti dá mọ́yàn, ó ti dá mọ́ náà nìyẹn. Ó lóun ní role model, ó ṣàlàyé bí role model yẹn ṣe jẹ́. Ọ̀pọ̀ nínú wa a lè má mọ ẹni tó ń jẹ́ Òtòlò. Ẹ rí pé Òtòlò tí kò jámọ́ nǹkan kan lójú àwọn èèyàn kan, òun ló wá di wípé Sanyẹ̀rì ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Sanyẹ̀rì sọ̀rọ̀ kan tó bà mí lákínyẹmí ara. Ó ní tó o bá ti gbàdúrà ìṣubú àwọn aṣíwájú rẹ, ìwọ náà ò lè ṣubú. Ẹ dìímú, ẹ má fi jẹun. Ó wá tẹ̀síwájú pé àwọn skit maker àti àwọn táwọn ń ṣe eré tíátà, ẹ gbọ́ ìbáṣepọ̀ wọn láti ẹnu Sanyẹ̀rì nínú tẹ̀sẹ̀wòtán yìí. Ó sọ, ó ní àwọn máa ń pè wọ́n síṣẹ́, àwọn náà dẹ̀ máa ń pe àwọn náà sí iṣẹ́ tiwọn. Ó kí wọn kí kò fi ẹnu bà iṣẹ́ wọn jẹ́. Tó bá jẹ́ lòmíì ní aníkí náà ń ṣe gan, wọ́n ń ba iṣẹ́ wa jẹ́ ni, wọ́n ń ṣe kíní kan, nǹkan táwa ń fi ọjọ́ 2 tá a fi ń gbé kalẹ̀ làwọn ń ṣe sí kíní. Tó bá jẹ́ lòmíì ní a máa sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n Sanyẹ̀rì ó farabalẹ̀ dáadáa, ó ṣàlàyé bí ìbáṣepọ̀ yẹn ṣe rí láìrólé apá kan dápá kan sí. Ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ rí. Kamilu Kompo, mo sọ fún yín wípé 5 and 6 ni òun àti Sanyẹ̀rì tá a bá sọ̀rọ̀ nípa eré tíátà. Tàbá ẹ̀hẹ́n Òtòlò lẹ́ ń wò yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ ọ́, òun ni wọ́n fi hàn yín yìí. Àgbà òṣèré ni, adẹ́rìn-pẹ̀kẹ́ ni láyé àwọn bàbá Sùwé, bàbá Lùwẹ́, àwọn àgbààgbà adẹ́rìn-pẹ̀kẹ́ òṣèré tíátà ńgbà náà. Ẹ gbọ́ ohun tí Sanyẹ̀rì sọ nípa ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Kamilu Kompo, wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ni táwọn pàdé nídìí iṣẹ́ tíátà. Táwọn náà pàdé nínú iṣẹ́ tó yàn láàyò yìí, ṣẹ̀ṣì jọ wà papọ̀ báyìí. Àwọn kan wọ̀nyí ló yẹ kí a máa ṣe àkọsílẹ̀ rẹ̀. Sanyẹ̀rì sọ̀rọ̀ ilẹ̀kùn. Mo kàn ń bomi rin ọ̀rọ̀ tí Sanyẹ̀rì sọ torí àwọn ọ̀rọ̀ yìí ló ṣe pàtàkì tí ẹ̀dá gbọ́dọ̀ múlò ní inú ìrìn àjò iṣẹ́ tó bá yàn láàyò. Ẹ jẹ́ kí n kúrò lápá bẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú.
Eléyìí tẹ́ ẹ tún fẹ́ wò yìí tí mo fẹ́ pẹ̀kẹ́lù, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ eléyìí ó kọ̀ lóní belenja ni mo ní kí n kọ̀ sáré mu wá fún yín ní ibi tá à ń lọ. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìyá Esabod àti Yinka TNT wọ́n ti ń gbéná wojú ara wọn báyìí? Ẹ mọ̀ Yinka TNT dáadáa, ẹ mọ̀ ìyá Esabod dáadáa. Ìyá Esabod àti Yinka TNT tẹ̀ ó sọ àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì kan bí òkú ọ̀rọ̀ sí ìyá Esabod. Mo dé mọ̀ pé ìyá Esabod ń gbọ́, òun náà á sì fi tiẹ̀ ránṣẹ́. Ẹ máa rí wò lórí ètò Lágbo Òṣèré lénìí. Ẹ kọ́kọ́ gbọ́ eléyìí, fọ́nrán tí àwọn èèyàn kan sọ ibi tá a roko tì sí ní ọ̀sẹ̀ tó kọjá, òun náà lè tún fẹ́ wò yìí. Ìyá kan ló sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàárín Fọlá Tinubu àti ọkọ Lizzy Anjorin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyá yìí sọ̀rọ̀, kò ṣàlàyé àwọn kan tó ṣókùnkùn sí àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé pé Ìyábọ̀ Òjó ló ń gbá front lórí ọ̀rọ̀ yìí. Bó ṣe ń gbá front fún ọ̀rọ̀ Mohbad, òun náà ló ń gbá wájú fún ọ̀rọ̀ Fọlá Tinubu yìí, tí ọkọ tó fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá ti jẹ́ ọkọ fún Lizzy Anjorin lọ́wọ́ yìí, ohun tó fojú ẹ̀ rí. Ẹ kọ́kọ́ gbọ́ ohun tí ìyá yìí sọ náà, ká tó wá gbọ́ ọ̀rọ̀ tí Lizzy Anjorin fúnra lára rẹ̀ wá sọ. Ẹ mọ̀ pé ilé kan wà tó yẹ pé Fọlá Tinubu ó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yìí gan, Lizzy Anjorin ó ti tẹnu bọ ọ̀rọ̀ yìí. Ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ, kẹ́ tó wá gbọ́ ọ̀rọ̀ tí ìyá yìí náà sọ sí lẹ́yìn. Ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ náà.
Ọlọ́run, ẹ jẹ́ ká sòótọ́. Mr. Lawal ò ṣe lè dáadáa o. Sórí ilé yẹn, ilé ìjọba ni. Èmi á sòótọ́ ọ̀rọ̀ fún ilé yẹn, ilé ìjọba ni. 20 ọdún, 30 ọdún, that house belongs to the government. Tí wọ́n pẹ́ yẹn ò kàwé, jẹ́ kí n kó ẹ lọ́bẹ̀ lọ́wọ́ lọ́ọ̀yà. Lọ́ọ̀yà lè tàn yín toró fẹ́ gbowó, but I am telling you, ó ti yẹ. Ilé yẹn, ẹ̀rí wà pé ẹ pa àwọn èèyàn lẹ́kún, ẹ bà business àwọn èèyàn jẹ́, ẹ bà ayé àwọn èèyàn jẹ́. Ṣé ti yé lẹ fi kọ́? So that property belongs to government. Government will take over. Gbogbo eré tẹ̀ ń sá kiri yẹn, ṣé last year ṣàgbákò kan yìí tó yìí? Upper year ṣàgbákò kan yìí tó yìí? Upper before last ṣàgbákò kan yìí tó yìí? Sórí àwa tẹ̀ ń bá ta, ọ̀jọ̀gbọ́n ni wá. Ṣé ti yẹ? We know when to move, we know when to take it easy when it is time. Sórí as at last year, àwọn èèyàn rò pa sluggish ni. As at upper year, àwọn èèyàn ti rò pé àjẹ́ nǹkan kan nu ayé. As at year before, àwọn èèyàn rò pé ẹnu ni. Òun làwọn bloggers yẹn ṣe pọ̀. Sórí gbogbo àwọn tẹ̀ ń lò ní Libya yẹn, tí wọ́n bá ti ń wọlé, wọ́n ń wọlé ẹnu kú ni. Tó ti yẹ nǹkan tí mi sọ? So ilé yẹn, 20 ọdún, 30 ọdún, that house will be taken, that house will be sealed up. Àwọn tó ń sì lé ilé wọn up, wọn ò ṣètò yín. Àwọn tí ìjọba ń sì ilé wọn up, wọn ò ṣètò yín. Tèmi ń sọ fún ẹ, me, I will be truthful with you. Wọn á dẹ̀ sọ káyé máa rẹ ẹ àwọn ni, torí pé ilé yẹn, owó tẹ́ fi kọ́ kò kí ń ṣe owó pé ẹ ṣiṣẹ́, owó pé ẹ dá owó ká ṣèmú lágbájá, ẹ dá owó ká pa lágbájá lẹ dájọ́. You don't understand? And gbogbo àwọn èèyàn, at least èèyàn kan sì pè mí lẹ́ni fún another petition. I have three people petition against Sariyu. Yes, apart from our family, àwọn kọ̀ọ̀kan wà against lórí ilé yẹn náà ni. Ṣé ti yé? So ìjọba, ẹ máa ń rò pé ìjọba Nàìjíríà ò dá. Ìjọba Nàìjíríà dá. Ìjọba Nàìjíríà lè máa wò yín. Sọ pé mi tẹ̀ ń bá ta, èmi kàwé, ọmọ ọgbọ́n dẹ̀ ní mi, ọmọ àgbà ní mi. Ṣé ti yẹ? So that house kò lè fẹ̀mí lò ó. That house will be taken because wọ́n máa investigate ilé yẹn. Ṣé ti yẹ? Wọ́n máa investigate ilé yẹn dáadáa. Case sì pọ̀ ńlẹ̀, almost 22 cases. Case pọ̀ ńlẹ̀ gan. Ẹ máa wówó lọ́ọ̀yà. Ṣé bẹ́ẹ̀ lẹ́sọ̀ pé ẹ fẹ́ bá Lizzy náwó, àbí ṣé bẹ́ẹ̀ lẹ́ fọlọ́pàá gbé Lizzy, ẹ̀yin lẹ́ ń gbé mi lọ kóòtù? Nǹkan tó yẹ kẹ́ máa ṣe báyìí, owó ló yẹ kẹ́ lọ máa wá.
Ẹ káàsán, ẹ rọra o. Gbogbo Nàìjíríà ni mò ń kí báyìí o, àti Nàìjíríà àtòkè òkun, mò ń kí gbogbo yín o. Èmi làbúrò bàbá Fọlá o, torí bàbá ẹ̀ ti jáde láyé, ṣùgbọ́n bàbá kú, bàbá kú ni. Gbogbo ọ̀rọ̀ yìí bó ṣe ń ṣẹlẹ̀, àdá sí bàbá bíi Fọlá, a ní ká má dá sí, ká má dá sí. Mo tiẹ̀ kọ́kọ́ kí gbogbo ẹ̀yàn látìlẹ́yìn Fọlá.
Ojú ò ní tì yín, ẹ̀ ní nìkan ṣayé yín. Tẹ́ bá pẹ́ nìkan, ẹgbẹgbẹ̀rún ló máa dá yín lóhùn tọmọtọmọ. Àwọn ọmọ yín ò ní yàn kù, wọn ò ní di opó ọ̀sán gan. Ogun tó dé téèyàn fi ń fọkọ fọkọ lẹ́ẹ̀mejì kò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ yín, bólúwa ti ń bẹ àti ẹ̀mí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Boslodi, mo dúpẹ́ lọ́wọ́ Odosian, mo dúpẹ́ lọ́wọ́ àǹtí Àbójò. Mo dúpẹ́ gidi gan, mo really appreciate yín fún àtìlẹ́yìn, torí mò ń wo gbogbo Facebook yẹn lẹ́mí comment, màá kàn máa wo ti tèmi ni. Ẹ ṣé gidi gan. Ilẹ̀ òní súnkélé mọ́ yín lórí o. Ọdún tuntun la wọ̀ yìí, ohun ọ̀tun lọ́run máa gbé ṣe nínú ayé yín, tọmọtọmọ yín àti gbogbo Afẹ́nifẹ́re yín. Ẹ̀ní nìkan ṣayé yín o. Ilẹ̀ òní yẹ̀ mọ́ yín lẹ́sẹ̀ o. Ó máa máa yẹ yín ni, kò ní yẹ̀ sílẹ̀, bolúwa tí ń bẹ àti ẹ̀mí ẹ̀. Ọdún tuntun ní àárọ̀ ọdún dẹ̀ la wà yìí. Ohun ọ̀tun, ohun ayọ̀, ohun ṣe lógo, ohun agbára lọ́lọ́run máa gbé ṣe nínú ayé yín, bolúwa tí ibi tẹ́ ẹ ti ń wọn lọ́hùn, ibẹ̀ ò ní bàjẹ́ o. Àtẹ̀yìn àtẹ̀ṣù, ọkùnrin obìnrin, wọn ò ní rí bẹ́ẹ̀ bàjẹ́ o. Olúwa tí ń bẹ àti ẹ̀mí ẹ̀ ní di ẹni ilẹ̀, ẹ̀ ní dẹni àná. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Kí wọ́n padà sórí ọ̀rọ̀ Fọlá. Kí ló dé? Kí ló ṣe fún yín? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ gan? Ṣọ́n kì í fọwọ́ kọ́kọ́ lèèyàn fọ́kọ ni. Ó dùn mí gan. Mo ti máa ń gbóríṣiríṣi bẹ̀ tí mo wá lọ witness ni mò ń lọ sálágbọ̀n nígbà tí mo wọ́pọ̀ mo ní enough is enough. Kí ló dé? Ìjọ́ wo ló ṣì lọ Àbújá tó dé? Kí ló dé gan-an? Ẹni kó lè ju tọwọ́ ẹ̀ lẹ̀, ojú tọwọ́ ẹ̀ lẹ̀, ẹ tún ṣì ń lè lọ. Ṣé ò ní yíjú padà ni? Ṣé kò ní yíjú padà ni? Ìgbà tí mo wá lọ sálágbọ̀n yẹn pẹ̀lú àbúrò mi, ọmọ bàbá ẹ̀, àkọ́bí bàbá wọn, mo ṣe wá lọ sí alágbọ̀n yẹn lọ́nà tó ti gbé kúrò, wọ́n ti gbé lọ sí Tinubu lọ́ba ní ilé. Mo ṣe tún débẹ̀ nìyẹn. Ah, mo bá rí bàbá Latifa. In fact, mo wà disappointed nígbà tí mo rí bàbá Latifa. Mo ní, "Bàbá Latifa, kí ló dé? Ṣé bíbì kan lẹ ti fẹ́? Ṣé ẹ fi jọ́ kan wá síbẹ̀ rí sọ pé nǹkan báyìí ní Fọlá ṣe?" Ìyẹn gbà tó sọ fún mi pé esma ṣé ẹ rí online, ó ń bú ni mi, ó ń ṣe. Mo ní náà fi wá ń ṣépè fọmọ ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn. Ọmọ yín, kí ni ò ṣẹlẹ̀ rí? Kí là rí rí? Ibi tó ti bímọ méjì sí, Lizzy náà ti bímọ fún yín. Tó bá dọ̀la, kílẹ̀ mọ̀ táwọn ọmọ yẹn lè jọ ṣe papọ̀ nígbà tẹ́yìn ìyá bá ti bayé jẹ́, tẹ́ ẹ balẹ̀ jẹ́, tẹ́ ń gbé Fọlá ṣépè tọmọtọmọ? Ṣé bẹ́yìn lọ́kọ ẹ wá lọ ka gbogbo orúkọ ẹ̀ fún Lizzy, kí Lizzy náà má dunnú náà. Ṣe bóró ọkùnrin ni? Ẹbí ilé olórogún làwa náà wà. Orò ọkùnrin ni. Nǹkan tó jẹ́ ohun tó kàn yálé ń bọ̀ akànyàwó lọ́la kan. Gbogbo àṣírí tóun náà ti sọ fún yín lẹ máa gbé bọ́ síta náà, because láti lè dá gbogbo orúkọ ẹ̀. And point of correction, Sàríyù Àwẹ̀rò, ìyá tèmi ló ń jẹ́ bẹ́ẹ̀, ìyá bàbá ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Òkú dẹ̀ ni. Ṣódà kéèyàn tó máa bókú jà? Mélòó léèyàn tí ìbá láàyè jà dípò tó máa máa bókú? Kíkẹ́ náà tó ń dárúkọ, òkú ni, ó ti dòkú, ìyá ẹ̀ ti kú. Ìjẹ̀bú nìyẹn, Ọ̀tà ní Ṣadé, ọmọ ọgbọ́n ọmọdé àfẹlẹ̀jà, ọmọ àfikún sí yọjú ẹ̀gbá, àfipọ́npọ́dọ́ yọjú kéètù. Òun ní Fọlá, ọmọ Jamido Ọ̀tà ní Fọlá. Kí n tó kí n má fọ̀rọ̀ gùn, tí máa ṣe wò fẹ́ báyìí, mọ́tò kan tún dé ni. Tẹ bá rí bọ́n ṣe ń ti Fọlá, bíi kéèyàn mú amrọ̀bà, bíi kéèyàn mú kidnapper, bíi kéèyàn mú mọ́ bí ẹni tó lọ pààyàn, bíi murder case, bẹ́ẹ̀ lẹ ṣe máa pè òní. Kí ló dé? Àfi tí ń ṣe máa rí báyìí, wọ́n fi sínú mọ́tò Lizzy. Tẹ́ bá rí bọ́n yẹn ti wọlé. Mo tún rántí mo pe Tony nínú kóòtù yẹn pé kí ló dé? Ẹfẹ̀ tán pé ní now plan work ni ẹni kó máa bọ̀ kó wá open account ẹ̀. Ṣùgbọ́n mi lè blame yín púpọ̀, òun náà máa ń dárìn ni. Ṣé kò yẹ kó pe ẹnìkan tàbí kó contact lọ́yẹ̀ tó kàn fi confidence lọ àwọn tó mọ̀ pọ́n threat ẹ̀ pọ́n wà about life ẹjọ́ wo ló ṣì lọ Àbújá? Bó ṣe dá lọ Àbújá náà nìyí. Nígbà tí ò ní skeleton inú cupboard, nígbà tí ò rí téèyàn kan rò tí ò dẹ̀ lọ́kàn pò fẹ́ pààyàn, èwo ládé máa kó ọlọ́pàá rìn kiri? Mo níyẹn lẹ ṣe tẹ̀ wá detain ẹ̀ nílùú tíjọba wà, nílùú tíjọba wà, kẹ́nìkan máa sanwó agbára fún yín.
Nílùú tíjọba wà, tàjẹ̀dọ́ níjọba APC lèmi náà lógùn State, tàjẹ́ níjọba. Wọ́n tún ṣe lébùté mẹ́ta ni bí mo ṣe mo ní kí ló dé, ibo lẹ́ ń gbé lọ.
Òun nìyẹn, ọ̀rọ̀ lẹ́gbọ́ láti ẹnu tó súnmọ́ Fọlá gangan náà nìyẹn. Ọ̀rọ̀ yìí mo sọ fún yín níbẹ̀rẹ̀ pé ó ti fẹjú kẹ̀kẹ́. Alágbára ayé ṣọ́ra o. Bí ọba ayé, bí ọba yóò bá rí ẹ, ọba òkè ń wù ọ́. Gbogbo ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀là. Lizzy Anjorin, ìwọ àti ọkọ rẹ àti ọ̀rọ̀ Fọlá Tinubu tẹ mú dání tẹjọ́ ń gbé láàrin ara yìí àti Ìyábọ̀ Òjó, ẹ rò ó dáadáa obi tó máa yọrí sí o. Àwọn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà ẹ rò ó dáadáa o. Ẹ̀yin tẹ́ fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà ẹ rò ó dáadáa o. Ẹ farabalẹ̀ kẹ́ wo ètò yìí, ẹ farabalẹ̀ kẹ́ wo èyí tá a ti ṣe sẹ́yìn, ibi tá a ti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Fọlá Tinubu gangan lórí ìṣẹ̀lẹ̀ yìí, kẹ́ lè mọ ibi tẹ́ fẹ́ gbà wọlé láti dá sí ọ̀rọ̀ yìí. A mú ọ̀rọ̀ yìí wá lásán fún yín o, bí kò ṣe pé àwọn ẹ̀kọ́ àti àwọn nǹkan kan mìíràn tó jẹ́ wípé a fẹ́ jẹ́ kó hàn gàdàgbà gàdàgbà sí yín la ṣe ní ká mú wá fún yín.
Blackmail ọkọ òun, òun nìyí, òun ni ìgbà tó wá fọ́ ìfẹ́ mi lọ́dọ̀ àwọn òbí mi nìyí ní Ọ̀tà, òun ni bí á hàn báyìí torí iná yẹn ó wọnú fídíò yẹn, òun ni gbogbo evidence ni mo ní tí mo fi hàn àwọn ọlọ́pàá. Gbogbo bó ṣe threaten mi, mo fi sínú flash drive, gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá rí tó ń gbà lọ́wọ́ mi. Wọ́n lo evidence mi, wọ́n ti gbé mi lọ sí Àbújá. Kò síbi tí àwọn tó kọ́kọ́ ṣàánú mi, màmá Rọ̀ṣúlà tó kọ́kọ́ dìde sí mi, tó ń ṣàánú mi, tó ń lọ sí Àbújá ṣe gbogbo ẹ̀.
Òun lẹ́gbọ́n yẹn, mo kàn ní ọ́níbi tí a fojú sí ọ̀nà gbabẹ̀ ṣẹ̀rí bí producer mi ṣe gbé wá sí fún yín. Ó rí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó fẹ́ ṣe apá kan jàmọ́, ó dẹ̀ nílò ẹlẹ́rìí ni mo tún ṣe lọ wú lọ́ba mi wú fọ́nrán yẹn wá fún yín láti mọ ibi tọ́rọ̀ yẹn ti ń ṣẹ̀ wá. Torí ìjọba àsìkò ó ṣe ṣe kẹ́ má lè wò délẹ̀ torí pé ọ̀rọ̀ yẹn ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kọjá ìpele tá a fi hàn yín kẹ́yìn yẹn. Ibi tó dé ni mo fi hàn yín yẹn lórí ibi tí Lizzy Anjorin ti sọ̀rọ̀ àti ìyá tó súnmọ́ Fọlá Tinubu yìí tó sọ̀rọ̀. Mo ti sọ fún yín, bẹ́ẹ̀ bá fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ dá sí o. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní di tiyín láṣọba mi aláwòrán bí. Ẹ jẹ́ kí wá tẹ̀sọ́ wájú kí n sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ tó kàn báyìí òun ní ìjà àgbààgbà méjì. Ẹ rántí ìyá Esabod, ẹ rántí ìyá yìí agbórí ẹ̀rọ ayélujára pidán sọ̀rọ̀ bó ṣe wù wọ́n. Ọ̀rọ̀ wọn á sì máa ṣe bẹ́ẹ̀, á máa dàbí òkú ọ̀rọ̀ sí àwọn èèyàn kan. Ẹ rántí Yínká TNT, ẹ rántí pé òun náà agbórí ẹ̀rọ ayélujára pidán nípa ọ̀rọ̀ ẹnu náà ni. Ẹ kàn mọ̀ pé Yínká TNT ó níbi kan tó specialize lé lórí tóun bá bẹ̀rẹ̀ tiẹ̀. Ẹ ṣe wá rí ìyá Esabod àti TNT yìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbéná wojú ara wọn báyìí. Ta ló jẹ̀bi nínú ọ̀rọ̀ yìí? Kí ni Yínká TNT, kí ni ìyá Esabod sọ tí Yínká TNT fi wá ń sọ àwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ wò yìí tí ó fi sọ sí ìyá TNT, tí ó sọ sí ìyá Esabod jàre? Yínká TNT nígbà míì èmi náà máa ń respect ẹ̀ torí pé jẹ́jẹ́ ló máa ń lọ, kò ń dá séèyàn. Ìyá Esabod rèé náà, àwọn náà máa ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n àwọn kan máa ń fẹ́ fi ara gbá èèyàn ní pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá Yínká TNT tó fi ránṣẹ́ sí ìyá Esabod, ẹ wò ó.
Ègún sí mi lórí, please, ẹ ti ń push mi jù, ẹ ti ń push mi jù. Wèrè oore pé aṣiwèrè gbàgbé oore. Oore tẹ́ ẹ ṣe fún mi, mi ò lè gbàgbé láíláí. Nígbà tí ogun pọ̀ lórí mi, ẹ dìde fún mi. Bẹ́ẹ̀ náà ni oore yẹn tí mi ò fi lè gbàgbé ẹ màmá Adébímpé láíláí. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe wà yí, màmá, mo mọ̀ pé you are the type tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ń báyàn jà, kò sí tó kọ̀yàn ẹ̀yin pẹ̀lú bóyá téèyàn yẹn bá ń bẹ́ lòmíì ṣe, provided tó bá kí ni màmá ṣe àbòsí yín fún, kí ni àbòsí bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi, bí mi ṣe lè gbàgbé oore yín, mi ṣe lè gbàgbé oore màmá Adébímpé.
Màmá Adébímpé ọlọ́rọ̀ mi, wọ́n máa ń pè mí, wọ́n máa, èmi náà máa ń pè wọ́n. Tó bá gbúròó mi, wọ́n máa pè mí. Gbogbo ìgbà tí ogun le, wọ́n jáde fún mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe jáde fún mi nígbà tí ogun le. Gbogbo èèyàn lọ̀rẹ́ mi. Mo ṣe orin birthday fún yín, bẹ́ẹ̀ náà ni mo ṣe fún Màmá Adébímpé, bẹ́ẹ̀ náà ni mo ṣe fún Lizzy Anjorin. Lizzy Anjorin, mi ìrẹ́ṣẹ̀ rí, kò ṣẹ̀mí rí, mi ò kò tàṣàgẹ̀rẹ̀ rí. Ẹni mo mọ̀ pé ó ń ṣe nǹkan fáwọn ọmọ yín. Relationship tẹ̀yìn àti àwọn people yìí ní ó yàtọ̀ sí relationship tẹ̀mí àti wọn ní àti tẹ̀yìn àti wọn ní. The fact pé wọ́n jẹ́ ọ̀tá fún yín, wọn ò kì í ṣe ọ̀tá tèmi. Bí ẹ̀yin náà bá jẹ́ ọ̀tá fẹ́lòmíì, ẹ kì í ṣe ọ̀tá tèmi. Ọ̀rẹ́ mi ni gbogbo ayé, ẹ̀yin kan kì í ṣe ọ̀tá mi lórí ìkànnì yìí. Mi ìdẹ̀ dídì lọ ẹni gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ, ẹni tó bá níbi tí mo ti sọ̀rọ̀ yín láburú tí ò bá gbé síta, ayé ẹ̀ máa bàjẹ́, Ọlọ́run ò ní jẹ́ fún un. Màmá Débímpé, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń bá mi sọ̀rọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń check on me, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ sí mi, wọ́n rí show tí mo ṣe, wọ́n dẹ̀ pè mí pé, "Yínká, kí ló ṣẹlẹ̀?" Ṣé bó ṣe pè mí pé, "Yínká, kí ló ṣẹlẹ̀?" yẹn, kí n má sọ fún wọn wípé, "Ah, mi mọ nǹkan tí mo ṣe fún màmá, màmá ń bú mi, mi mọ tí mo ṣe fún wọn." Ẹsẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ni, "Mummy ẹ ni Esabod like ẹ, ìwọ náà dẹ̀ like ẹ, fọwọ́wọ́nú." And that was it. Pẹ̀lú obìnrin yẹn, pẹ̀lú mummy Adébímpé, mo mọ̀ pé mummy Adébímpé ò lè wá wá pè yín. In tó mú mi pé mummy Lọrẹ Martins àti olórí Comfort Ọláìyá ni pé nígbà tí àwọn nǹkan kan ṣẹlẹ̀ tẹ́ ẹ bú mi níjọ́ náà lọ́hùn, wọ́n wà lára àwọn tó pacify mi, tó ní kí ṣáà ní sùúrù, gbogbo nǹkan tí màmá sọ, màmá ò mean ẹ̀, kí màmá like mi, kí ní sùúrù. Òun ló mú mi pè wọ́n lé ní pé kí ni mo ṣe fún màmá? Màmá, kí ni mo wá fi ṣe àbòsí ń bẹ̀? Tẹ̀lé àwọn èèyàn sọ pé alábòsí ni mí, àwọn kinní kan wọ́n sọ pé alábòsí. Màmá, tẹ́ bá tiẹ̀ máa bá mi wí, ẹ máa bá mi wí bí àbúrò, bí ọmọ yín ni. Tó bá jẹ́ yín lẹ fòbó yín bí mi, ẹ aṣọ ilé ẹ ní sa síta. Àwo máa ń gbáwo nígbọ̀wọ́ ni ìpátá pọmọ ọ̀gbẹ̀rí àgùdọ̀ pọmọ àwo bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe gbé yín lórí tí mo rìn wò yín bíi màmá, tí n bá ṣẹ̀yìn, ẹ lẹ́tọ̀ọ́, ẹ lágbára láti lè pè mí pé, "Yínká, bá mi sọ̀rọ̀." Ọkẹ́ tí ẹ lọ sórí kíníkẹ́ ní, "Yínká, àwọn ọmọ onímú gogoro yìí, ìwọ ọmọ ọlọ́pọ̀ orí mẹ́sàn pọ̀, pè mí o, ó ti ṣẹ̀ mí, kó wá jẹ gbà." Ibẹ̀ lè pè mí bẹ́ẹ̀, ẹ lè tú mi sí ẹ gbogbo ìgbàlẹ̀ ń tú mi sí wòwò níta. Nígbà wo lẹ wá fẹ́ daṣọ bò mí? Tẹ́ bá bí mi, tí n bá jẹ́ ọmọ, tí mo bá bí mo ṣe gún yín gẹ́gẹ́ bí ìyá, pẹ́pẹ́yẹ máa ń dà, ó máa ń ràgàbọ̀ ọmọ ẹni, ẹ̀yin ń tú mi síta ni, ẹ̀ ń jẹ́ ti tókùn lọ́rùn mi. Tí bá mu àná lẹ ṣe bú mi, tẹ́ bẹ̀ mí léde, ẹ tún ti bú mi lálẹ́ yìí pé èmi alábòsí. Kí ni mo fi ṣàbòsí? Pẹ́pẹ́yẹ máa ń ràgàbọ̀ ọmọ ẹ̀ ní ẹni wọ́n fènìyàn mímọ̀ sọ̀rọ̀. Màmá, gbogbo wa là ń fènìyàn mímọ̀ sọ̀rọ̀. Lára ìfènìyàn mímọ̀ sọ̀rọ̀ títí kọra stars tí wọ́n ń fún wa lórí ìkànnì yìí, torí àfènìyàn mímọ̀ sọ̀rọ̀ ni. Títí kọrọ anybody tó bá bless yín, ènìyàn tẹ́ bá ń sọ ní òrèkóòrè pé ìfènìyàn mímọ̀ sọ̀rọ̀, gbogbo àwọn tó support wín, gbogbo àwọn tó support wa, ènìyàn la fi ń sọ̀rọ̀. Even ẹ̀ ń ta ọjà, wọ́n ń rà lọ́wọ́ yín. Oníkálukú ò lè máa ta ọjà kó máa dájẹ́ wípé àwọn ènìyàn ń ra ọjà lọ́wọ́ yín, ènìyàn lẹ́ fi sọ̀rọ̀. Ẹ mọ̀ pé mi gbọ́ Yorùbá dáadáa, màmá, mo gbọ́ Yorùbá dáadáa. Ẹ sọ lórí platform mi lánàá, ẹni èmi fẹ́ mo fẹ́ ènìyàn sọ̀rọ̀, ẹ̀yin náà fẹ́ ènìyàn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá mọ̀, àwọn tó ń fún yín ní star, ènìyàn ni wọ́n fi wọ́n sọ̀rọ̀ ni. Àwọn tó fún yín ní lion lórí kíní TikTok lánàá, ènìyàn ni wọ́n fi wọ́n sọ̀rọ̀ ni. Àwọn tó fún yín ní advert, ènìyàn ni wọ́n fi wọ́n sọ̀rọ̀ ni. Torí pé igi kan láyé kì í dágbó ṣe. Kò sí ẹni tó lè wà láyé tó máa lóun ò nídìí ènìyàn. Bá ṣe nídìí ènìyàn ló yàtọ̀ síra wọn. Igi kan kì í dágbó ṣe. Màmá, ẹ má ṣe báyìí. Ẹ ń pè mí lálábòsí. Àbòsí wo ni mo ṣe? Ẹni tó bá ní mo sọ̀rọ̀ yín, mo gbé òun, mo sọ̀rọ̀ yín, kó tí ò bá gbé síta, Ọlọ́run ò ní jẹ́ fún èédè. Máa bá mi sọ̀rọ̀ níta gbangba. Mi kì í ṣọmọdé, mo ti ní ọmọ tó tó dó, mo ti ní ọmọ tó ń dóòyàn. Ìyá tó bí mi gan ò pè mí lórúkọ mọ́, orúkọ àwọn ọmọ mi ló fi ń pè mí. Tí n bá ṣẹ̀yìn, ọ̀tọ̀ ni, mo ti bẹ̀ yín. Ẹni kò lè mú tọwọ́, ẹni kò lè sá ó sá, ẹni kò lè mú tọwọ́ ẹ̀ ló mú tọwọ́ ẹ̀ lẹ̀. Kí lẹ tún fẹ́ kó lè ṣe, màmá? Kí lẹ tún fẹ́ kí n ṣe fún yín? Tí n bá tiẹ̀ ṣẹ̀yìn, ṣe lè pè mí sẹ́yìn ni? Ṣé mo wá kọjá àbáwí ni?
Ṣé mo tẹ bá mọ tí bá tiẹ̀ wá, tí bá wá kọjá àbáwí, ṣé ẹ lè pè mí pé, "À, màmá wá, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀"? Adé, màmá mi Adébímpé, ìyá mi ni. Lizzy Anjorin mo ń sọ, kì í ṣọ̀tá mi, àbúrò ló jẹ́ sí mi. Mi ò lẹ́sẹ̀ rí. Ṣé ti bá dọ̀hún torí pé wọ́n ti ní ẹ̀yìn àti wọ́n ti ní problem, kí má kò ṣeé ṣe kí wá sọ pé torí pé àwọn èèyàn béèyàn àti àwọn èèyàn ṣe ní kí wá ní màmá Esabod ń ṣe màmá mi mọ́. Mi lè sọ bẹ́ẹ̀, torí oore tóore bá pẹ́ lọ́wọ́ tèmi, aṣiwèrè tèmi ò kí ń gbàgbé oore. Torí gbà tí ojú ń pọ́n igún mi, àwòdì yín, àwòdì mọ́mi Adébímpé bá mi rà. Kò sẹ́ni tí mo lè kọ̀yìn sí nínú àwọn méjèèjì, nínú ẹ̀yin méjèèjì àti Lizzy Anjorin. Lizzy ò kì í ṣọ̀tá mi. Ìjọ́ wo ni mo ti bá sọ̀rọ̀ gbẹ̀yìn? When time tí kíní time kí kíní àlùjọ ṣẹlẹ̀ yẹn ó tán, àbígbà tí mo lọ sékòó ní April tó yẹ kí n lọ rí tí mi ò ráyè. Kò lẹ́ṣẹ̀ mi, mi ò lẹ́ṣẹ̀ ẹni torí pé ó gbọ́ ọmọ yín kinní kan, wọ́n wá ní mo jẹ́ gan ọmọ yẹn gan. Àwọn family mi bá mi wí nǹkan tí mo nítorí pé tó má bàa sọ̀rọ̀ náà, mo deny ọmọ kékeré. Ọmọ yẹn wáyé ayé ẹ ti ẹni náà. Mo deny ọmọ kékeré níta gbangba. Òun ni mo ṣe fi orin láti fi túbá fún ọmọ yẹn. Ọmọ yẹn ò lẹ́ṣẹ̀ mi, èmi ni mo ṣe ọmọ yẹn. Màmá, kí ni mo ṣe fún yín? Mi ò lè sọ̀rọ̀ sí yín. Ẹ má ẹ dẹ̀ máa bọ́ síta, ẹ máa sọ irun funfun tí ń wù lórí mi. Mi ò ń ṣọmọdé, mo ti ní irun funfun. Tẹ bá rí orí mi, mo dá iye ẹ̀ ní. Mi ò ń ṣọmọdé. Tẹ bá rí irùngbọ̀n mi funfun tí ń yọ ń bẹ, ẹ dẹ̀ máa bá mi sọ̀rọ̀ bí ọmọ àgbésápá lọ sóko. Kò dáa, kò dáa, tábàtà kò dáa, kò dáa, kò dáa. Bíbélì ni má ṣe mú àwọn ọmọ yín bínú. Ẹ ti mú mi bínú, màmá. Ọmọ ni mo jẹ́ sí, ṣùgbọ́n ẹ ti mú mi bínú. Mi lè ti torí ti yín. Irú mọ́mi Adébímpé tí yẹ pé ìjọ òun mo ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn, màmá mọ́mi Adébímpé, bí ò bá gbúròó mi láàrin ọ̀sẹ̀ kan, báwo ni o ṣe wà? Gbogbo ìgbà tí ogun threesome yẹn jáde, obìnrin yẹn ń pè mí every two two days tó ń ṣàdúrà fún mi lórí fóònù. Àbí ẹ mọ̀ pé ogun yẹn kò ń ṣe ogun kékeré? Kò ń ṣe ogun kékeré. Ọlọ́run ló kó mi yọ. Àgbàlá òjò lóhun òkò lóhun òkò kò wọlé, onílé ni ò gbà fún. Màmá yẹn ló máa pè mí lóòrèkóòrè, ló máa bá mi sọ̀rọ̀, ló máa ṣàdúrà fún mi. Ṣé kí wá sọ wípé oore pé aṣiwèrè mi gbàgbé oore ni? Nígbà tí wọ́n rí ṣòótọ́ pè mí pé kí ló ṣẹlẹ̀, tí mo dẹ̀ ní mi mọ nǹkan tí mo ṣe fún màmá, wọ́n dẹ̀ tún ṣe ń pacify mi pé no, ó mọ̀ pé màmá love ẹ, ìwọ náà dẹ̀ love màmá, ìjà ìyá àtọmọ ni, má worry, má kàkún o. Èmi àti wọn dẹ̀ sọ jù yẹn lọ. Ẹni tí mo mọ̀ pé mo dídì bá sọ̀rọ̀ lẹ́yìn òun ni Lọrẹ Martins àti Ọláyà. Wọ́n dẹ̀ sọ fún mi pé máa pè yín. Tí n bá fẹ́ ṣàbòsí mọ́ ṣe náà fẹ́ pè yín, má ní à, ẹ má pè wọ́n, ẹ má pè wọ́n o, mo kàn ní kí n sọ fún yín ni o. Wọ́n sọ fún mi pé àwọn máa pè yín. Kódà wọ́n sọ fún mi, olórí ọkọ fọ́ọ̀tì ní kí n pè yín. Mo ní mo ò ní pè yín, pé tí pé màmá ló yẹ kó pè mí, torí màmá ni màmá, ipò màmá ni màmá wà. Tó bá wá pè mí, tó bá ní mo ṣẹ̀, tí n bá wá apologize, nǹkan tó bá wù wọ́n ni kó ṣe fún mi. Màmá, kò dáa, pàá lè ní pàá lọ́la, bójú náà bá fọ́ ràbàràbà ló ń dà. Kí ni mo ṣe fún yín? Ṣé kí wá gbà pé oyè tó kára Ìwó ó ti fẹ́ kára Ẹdẹ mi ni? Kò dáa. Kí ni mo ṣe? Ẹ bó síta, ẹ ń pè mí lálábòsí. Àwọn ọ̀rọ̀ tí àwọn tí ẹ tó bí mi, ẹni tó bí mi tó ṣu mi ò lè sọ fún mi, ẹ dẹ̀ ń sọ sí mi níta gbangba, ẹ ń tú mi láṣọ síta. Every little thing, ẹ wá, ẹ wá bú mi. Mo dẹ̀ ń sọ pé mi ò, wọn kọ́ mi bẹ́ẹ̀. Tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bí mo ṣe lè bá ìyá mi sọ̀rọ̀, mo sì ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tí ìyá mi bá ṣe nǹkan tó ṣe pé kíní, màá máa rán wọn létí Ọlọ́run. Mo ń rán yín létí Ọlọ́run ni, màmá. Ẹ má jẹ́ kí n tara yín, ẹ má jẹ́ kí n tara yín dẹ́ṣẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ò ṣe é rí, mi ò wojú àgbàlagbà kan rí láyé mi, mi ò ṣe é rí. Gbogbo àwọn tó jẹ́ àwọn ẹ̀gbọ́n mi, tó jẹ́ àwọn ẹ̀tí mi, kò sí tó máa sọ pé mo wojú wọn rí. Mi ṣe rí, mi ìbú ẹ̀gbọ́n mi kankan rí. Bí mo ṣe ti dàgbà, mi ò lẹ́gbọ́n kan tí mo fèsì tí mo bú rí. Mi ò kò sẹ́gbọ́n kan, mi wojú ẹ̀gbọ́n mi kankan rí, kò dẹ̀ sábúrò mi tó wojú mi rí. Màmá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fa ègún sí mi lórí, please. Ẹ ti ń push mi jù, ẹ ti ń push mi jù.
Lọ́tùn lọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mowó, ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní. Ẹ mo tún gbé tuntun.